Sinimá ti tún Ìdẹ̀ra Alákọ̀ ẹ̀. Ìdẹ̀ra Alákọ̀. Mo rí sisi kan tí yóò tó bó ṣe ń pera rẹ̀ o. Ìdẹ̀ra Alákọ̀. Bó ṣe ń kejì kárù ló ń tẹ̀lé lógìdó. Ìdẹ̀ra Alákọ̀. Sinimá yìí kọjá àfẹnuròyìn iṣẹ́ ẹ gbọ́. Ìdẹ̀ra Alákọ̀. Ọ̀làsíkò Films Nigeria Limited ló tún gbé jáde. Ìdẹ̀ra Alákọ̀.
Ìdẹ̀ra Alákọ̀ tó ń ṣakọ bẹ̀wà ṣakọ àṣírẹ́gẹ́mọ̀ akóta kiri ṣe níbi tó kọ́ni tán.
Ó lè ní ẹ o.
Bloody work! I'm sure she stole that number from your phone.
Campaign after election. Madam Oyinbo, if I'm a thief, what are you? Ìwọ ṣe lọ wá ẹgbẹ́ kan lọ fẹ́, ó ṣe jẹ́ pọ̀ ọkọ ló fẹ́. Pot calling kettle black.
Ìdẹ̀ra Alákọ̀ ìkọjá ìyorun orí kẹ̀kẹ́ fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ àkàrà sínú elékùrú òde ó kún rẹ́rẹ́ lójúmọmọ ó fà fún ìkàlẹ̀ tó lẹ̀. Ẹ wá wo bó ṣe ń gbéra ẹ̀gẹ́sìn ayan tó ń fi gọ̀gọ̀ fantọ́wọ́ ẹ̀ òtó. Sinimá tuntun Ìdẹ̀ra Alákọ̀, Kẹ́mi Àfọlábí produce eléyìí, ó dùn jù. Òkìkí Afọláyan ló direct ẹ̀, òyìnbó bó. Starring Kẹ́mi Àfọlábí, Wàsíù Alábí Pasuma, Fathia Balogun, Tuntun Adéolú, Adúnní Adé, Olùkẹ́ Dáramọ́lá, Sunny Àlì, Dọ́lápọ̀ Òrìṣàjọbí, Fúnmi Bàkántóní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá tuntun Ìdẹ̀ra Alákọ̀. Ilé ìdíkẹ́ ìràkẹ́wò kẹgbàmọ́ fọwọ́ ìsọ̀yà ká. Ó ti jáde. Grab your copy now, now, now.
Akínmẹ́sà mi dáhùn ìwò ìdẹ̀rẹ́. Ó ṣe lè di ìdẹ̀rẹ́. Ó wọ́n ṣe ìdẹ̀rẹ́. Tuntun sani ìpàṣọ ṣe.